Iyùn Adé Zainab Bákàrè ṣe lè ó fakọyọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, Iyùn Adé ni mo mú wá fún yín. Ẹ mọ bá ṣe máa ń ṣe ń bí ẹ̀yin ẹ ṣáà ti kọ apá kejì sí abala ìrántí. Ọpẹ́yẹmí máa ṣe kí ni ó máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Ẹ̀yin tọpẹ́yẹmí, Iyùn Adé ni mo mú wá fún yín. Kí lẹ̀yin rí kọ́? Kí lẹ̀kọ́ tẹ rí kọ́ nínú Iyùn Adé? Ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrántí, ìyẹn comment section. Àwa máa ń ṣe kí ni? A máa ń gbé eré àgbéléwò yẹ̀wò ń bí báyìí ni. Àmọ́ kí n tó wá sọ àwọn nǹkan tí mo rí kọ́, ẹ jẹ́ ń sáré dárúkọ àwọn òṣèré wa tí wọ́n kópa nínú eré àgbéléwò yìí. Inú wọn ni daddy wa Ọdúnládé Adékọ́lá, Zainab Bákàrè fúnra rẹ̀, Taofeek Adéwálé, ìyẹn Dìgbòlùjà, Káyọ̀dé Akíndínà. Ǹjẹ́ mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí mẹ́ni tẹ́ bá mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ ní abala ìrántí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, lónìí, ẹ jẹ́ ká jọ sọ Iyùn Adé. Zainab Bákàrè ó mà ní agbára ní eré àgbéléwò yìí. Ṣé mọ̀ wípé àjòjì ni wọ́n sọ wípé wọ́n ń wá nínú ìlú yẹn tí ó máa ṣe kíni, tí ó máa ràn wọ́n lọ́wọ́ láti dẹ́kun àǹkónilẹ́rú. Ṣé Zainab Bákàrè ni àjòjì yẹn àbí Ṣẹ́gun Ògúngbè? Ẹ mọ̀ pé Ṣẹ́gun Ògúngbè ti ń ṣe kọjá àyè rẹ̀ báyìí, ó ti ń ṣe bí ọba, ó ti ń pàṣẹ láàárín ọjọ́ mélòó sọ́jọ́ mélòó, láàárín ọjọ́ 7. Ó dàbí wípé wọ́n máa padà pa Ṣẹ́gun Ògúngbè ni o, torí wípé Ṣẹ́gun Ògúngbè fúnra rẹ̀ kò fọwọ́ síbi tí ọwọ́ ń gbé. Ó ní ọmọ ìjọbẹ̀rí ni tó ń jápo sáyà. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó ń fi wàdùwàdù, ó fẹ́ fi kọ́, ó fẹ́ fi já kinní lórí ìkọ́. Ibi tó máa wá gbé dé, ká máa wò. Èmi onítèmi, mo lérò wípé Iyùn Adé lẹni tó ń wá, ìyẹn Zainab Bákàrè. Òun ní àjòjì tó máa ràn wọ́n lọ́wọ́ nínú ìlú yẹn. Òun làjòjì tó máa bá wọn dẹ́kun kónilẹ́rú kónilẹ́rú nínú ìlú yẹn, torí wípé ẹ rí wípé ó nágbára. Ibi tí ó ní agbára dé gan pàápàá, tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹ̀, ó mọ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, ó mọ bó ṣe máa dá sẹ̀ríà fún wọn. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, fún àwọn alágbára, a máa sọ fún yín wípé ká ṣe jẹ́jẹ́, ká tẹ̀ dẹ́ẹ̀dẹ́. A ìbá wàá mú àwa náà, agbára lè dọ́wọ́ wa, agbára lè tẹ̀ wá lọ́wọ́. Ká ṣe kí ni? Ká ṣe dẹ́ẹ̀dẹ́, ká tẹ̀lẹ̀ dẹ́ẹ̀dẹ́, torí wípé ẹni tó tẹ̀ dẹ́ẹ̀dẹ́ gan kò tíì ráyé gbé. Ayé yìí àfọwọ́bà sì fílẹ̀ lọ ni. Kò sí nǹkan tá a mú wá, kò sí nǹkan tá a máa mú lọ. Tá a bá wà lórí ipò tó ga, ká máa ṣe kí ni? Ká máa rántí ọjọ́ àti sùn. Ká dẹ̀ tí máa rántí wípé àtúnwá láyé ẹ̀san, a máa padà kéré ẹ̀. Bá a kéré ẹ̀ ní ayé tá a wá yìí, à á kéré ẹ̀ láyé tí a tún lọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, a ní rí jù báyìí lọ. Ẹ mọ̀ pé tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Èmi á máa sọ pé ibi tẹ́tí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tọpẹ́yẹmí, kí n tó máa lọ, máa rate eré àgbéléwò yìí 8/10. Wọ́n gba 8 nínú 10 torí pé wọ́n ṣiṣẹ́ takuntakun. Gbogbo settings wọn, òun náà ló make sense. Ẹ̀yin tọpẹ́yẹmí, ó dàbọ̀.